Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa pé tó kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí abala ètò wa. A ti dé o, gẹ́gẹ́ bí a ṣe ṣàdéhùn fún yín tẹ́lẹ̀ pé à ń bọ̀. Ṣé ẹ mọ̀ pé èní la sọ fún yín pé ilé ẹjọ́ kòrónà gbogbo aṣọ kutuku awo o, látàrí pé gbogbo ètò ló ti tò. Ogúnjọ́ ni oṣù kẹta ọdún 2024 ló máa wáyé. Ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé òkè jìnnà. Bí a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ bá ilé ẹjọ́ kòrónà. Ó wá láwọn kankan tó jẹ́ pé ó yẹ kí a jọ fi ojú lámẹ̀tọ́ wò bí ìgbẹ́jọ́ náà ṣe ń lọ lọ́wọ́ nílé ẹjọ́ kòrónà. Ẹ ti mọ̀ pé pẹ̀lú mi, àyè gbẹ̀ngbẹ̀, àyè gidigba, àyè tí ẹ̀ṣẹ̀ pín visa fáwọn èèyàn kan tán láàárọ̀ yìí ni àwọn yẹn Canada visa yẹn kan tó ṣe ìgbà lọ́wọ́ àyè bọ̀bọ̀ rẹ̀ tó àyè gbẹ̀ngbẹ̀ kí àwọn ará ilé kó tó di pé a tẹ̀wájú.
A kú ojúmọ́ o, bẹ́ẹ̀ ni a kú ojúmọ́ láti ibí yìí. Àníkà máa kí wa pé a kú ọjọ́ tòní, àdúpẹ́ fún Elédùmarè tó jẹ́ ká tún lórí ọ̀fẹ́ ọjọ́ tòní gbà. Á kí gbogbo QH family pátápátá àti gbogbo àwọn tí wọ́n máa gbọ́ wa àti gbogbo àwọn tí wọ́n máa wò wá. A kí i pé a kú ọjọ́ tòní lágbára Ọlọ́run, eré ọjọ́ tòní ọba òkè yóò jẹ́ kó jẹ́ ti gbogbo wa.
Àmín o.
A kí ilẹ̀ kan sórúkọ tèmi náà ní Abímbọ́lá Lágbàjú sórí mọ̀ sí ayé bọ̀bọ̀. Àtúntì dé sórí ètò yín, ètò wa, ètò current affairs.
Lẹ́kṣọ̀rà ní kí n sọ fún yín pé ìgbà tá a wo orin tí a fi sórí kínní, lẹ́kṣọ̀rà nígbà tá a wá wo orin yẹn títí, wọ́n náà rí i pé nǹkan tó tọ́ sí yín òun náà nìkan bínú tàwọ́ sí yín lórí ètò.
Wọ́n ti bínú táwọn sí wa látàná.
Látànà wọ́n ní irú ijó wo ni ayé bọ̀bọ̀ wa jó yẹn? Máa ní láyé ìgbà kan tí ẹ bá ti mọ ògì àtòmídùn tán, ẹ bá ti tàǹkàrà tí kò le.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àwọn náà sáré pé ijó torí ọwá lọ́tọ̀, ìdí náà pàdé ẹ̀ sálẹ̀. So lẹ́kṣọ́rà náà fi ìbínú tàwọ́ sí yín lórí ètò.
Àdúpẹ́ lọ́wọ́.
Wọ́n sì pé ẹ̀rín àtayọ̀ lẹ́yìn fi táwọn padà. Tó ẹ̀yin olólùfẹ́ akó tó di pé a máa tẹ̀síwájú, a kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò. Update ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilé ẹjọ́ corona, ó ti ń lọ lọ́wọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀. Ẹ kàn láti tẹ̀lé wa láti jẹ́ pé kájọ máa fi àwọn kankan jómi tó rọrọ̀ ìyẹn lórí ọ̀rọ̀ Wùmí ni o, lórí ọ̀rọ̀ bàbá Mohbad ni o, lórí ọ̀rọ̀ ìyá Mohbad ni o, lórí ọ̀rọ̀ Spending, lórí ọ̀rọ̀ Darosha ni o, lórí ọ̀rọ̀ Prime Boy fúnra ẹ̀ ni o. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ ìkànnú àwọn iléeṣẹ́ tí ó ṣojúgbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA. Ibẹ̀ la ń lọ. Ẹ mọ̀ pé a sọ fífí látọdún 2021 tá a ti ń polówó wọn, àwọn èèyàn complain wọn rí pé wọ́n ṣe tí ò dáa. Gbogbo product tí wọ́n ń tà jáde, iléeṣẹ́ OEA, Ìjẹ̀bú Òde ní iléeṣẹ́ ní factory wọn wà, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Ìjẹ̀bú Òde náà tí wọ́n ti máa ń kó gbogbo àwọn product wọn náà ti ń distribute lọ sí gbogbo àgbáyé. Níta wọ́n ń try láti sọ ni pé gbogbo nǹkan tó bá ti dàbí àrùn tàbí àìsàn nínú ara yín, iléeṣẹ́ OEA jẹ́ ìkan nínú iléeṣẹ́ tó jẹ́ wípé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tá a ti ń polówó wọn sìn, àwọn èèyàn ti ń patronize wọn tipẹ́.
Ẹ̀yin ẹ kàn wo body system yín, kẹ́ wo àgọ́ ara yín. Kí ni nǹkan tí ẹ rí pé ó ń ṣe yín nínú ara tí ò tẹ́ yín lọ́rùn? Tẹ́ bá ti rí, ẹ má wulẹ̀ ṣe mí ní ẹ má ṣe méjì, ẹ lọ ra gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA apps. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, máa fún yín ní fóònù nọ́mbà tẹ́ lè pe ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn sí. Àwọn àtẹ̀wájú finally lórí ètò yìí. Ẹ ṣeun, kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn òun nìkan tí wọ́n wà after níléeṣẹ́ OEA. Ẹ̀yin náà tètè pé ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA ń sìn kí ẹ ṣàlàyé fún wọn wípé nǹkan báyìí ló ń ṣe yín nínú ara o. Ọlọ́run ní jẹ́ ká kúkú òjijì. Iléeṣẹ́ OEA, nọ́mbà tẹ́ lè fi pé ẹni tó níléeṣẹ́ rẹ̀, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ jẹ́ n tó pè lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ iléeṣẹ́ OEA apps. Tó ayé gbẹ̀ngbẹ̀ Ẹ bí ìgbẹ́jọ́ ṣe ń lọ lọ́wọ́ báyìí báyìí nílé ẹjọ́ coroner, tó jẹ́ pé date tá a mú, torí gbogbo wa lájọ mú, gbogbo àwọn tá à ń jà fún justice Mohbad, Ọlọ́run ti ṣe pé àwọn tí wọ́n wà ní ìjáde ẹjọ́ náà, wọ́n fẹ́ dàrú ni o, wọ́n fẹ́ ṣe dáadáa ni o, wọ́n ṣáà ti fọwọ́ sí date yẹn.
Olóòtú.
Bá a ṣe wá sọ̀rọ̀ lọ́wọ́, ìgbẹ́jọ́ ti ń lọ lọ́wọ́ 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 báyìí nílé ẹjọ́ coroner. Ẹ jẹ́ ká mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan pẹ̀lú gbogbo àwọn tó wà nínú sìn yẹn. Tó bá ní kẹ́ẹ̀kan tí ẹ sọ̀rọ̀ pa àdúrà, kákọ́ mú láti bẹ̀. Kí ni nǹkan tẹ́ lè ní sọ nípa àdúrà? Gbogbo wọn la máa fọwọ́ bà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, la máa mẹ́nu kàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, because gbogbo ẹjí lọ sìn mo dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa pè tó tó máa sá. A máa rá àwọn tó yẹ kí wọ́n á tó pè, wọ́n máa sá dànù. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ fojú inú wò ipa tí àdúrà kó lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yẹn, látàrí pé ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àdẹ́gbọ́n kankan. Kí lẹ lè sọ nípa ọ̀rọ̀ àdúrà?
Ẹ ṣe, olóòtú. Nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ ni mo tó mọ̀ tún mọ ọ̀rọ̀ tí àwọn òbí wa máa ń sọ gbà táwa kéré pé kọ́lọ́ máa ṣe yín lọ́mọ ìyá Àwùsá. Ọ̀rọ̀ yẹn ò yé mi.
Kò kì í yé wa. Ọlọ́mọ ṣe yín lọ́mọ ìyá Haúsá.
Èwo la Haúsá, èwo la Haúsá, ọmọ ìyá Haúsá.
Pé wọ́n ṣe fi róbì tó fi á jẹ́ pé Haúsá.
Ọlọ́mọ ṣe yín lọ́mọ ìyá Haúsá.
Wàláì, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ àdúrà ṣe rí, nítorí pé ṣé rí, olóòtú, èmi ò tí ì gbàgbọ́ pé ìyá kan náà, bàbá kan náà ló bí Mohbad àti àdúrà o.
Níbo ni a tó yà sí?
Látàrí bí ìgbésí ayé ìyá Mohbad ṣe rí àti nínú ọ̀rọ̀ rẹ̀, mi ò believe pé, torí irú ìgbésí ayé tí ìyá Mohbad gbé, mi ò tí believe pé Mohbad àti àdúrà Ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wọ́n.
Píyà kan ló bí wọn. Àbí ká sọ pé bóyá ọmọ ìyá ni wọ́n, wọ́n sọ fún bàbá.
Ọmọ ìyá ni wọ́n bọ̀, wọ́n ìṣọmọ bàbá. Ìtọ́ àfi mú ìyá tó bá lè jáde tó lè mọ̀ sọ pé ká bí ọkọ òun Mohbad gan só mọ̀ ni pé oyún ti lóṣù mélòó lára òun kó tó mọ̀.
Ibi tẹ́ ẹ̀ lọ Ibi tẹ́ ẹ̀ lọ ṣẹ̀ wáyé mi ni.
Obìnrin tó lóyún. Pé ká lọ bí pé ṣé òun ló bí Mohbad.
Ibi tẹ́ ẹ̀ lọ ṣẹ̀ wáyé mi.
Ǹjẹ́ irú obìnrin tó bá lè sọ̀rọ̀ bẹ́ẹ̀, tó dẹ̀ lè fi Mohbad lẹ́gbà tó ní ọmọ ọdún 7, Tí ọkùnrin mi tó dẹ̀ lọ bímọ mí síbẹ̀.
tó dẹ̀ sọ ní public. Tó dẹ̀ sọ ní public.
Ǹjẹ́ ta ló ibo láti wá gbà sọ ẹ pé òun ló bí àdúrà? Torí tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, ṣé bí wọ́n máa ń sọ pé Yorùbá ló máa ń sọ pé ẹ̀jẹ̀ máa ń rùn.
Wọ́n á lómi, wọ́n á ní ẹ̀jẹ̀ nípọn ju omi lọ.
Bẹ́ẹ̀ ni, kò sí bó ṣe lè jẹ́.
Ṣùgbọ́n eléyìí
Jẹ́ kí Mohbad àti Àdúrà kan jẹ́ ọmọ yẹn bàbá kan náà. Tí ìṣẹ̀lẹ̀ dẹ́ ìṣẹ̀lẹ̀ lórí torí pé ìṣẹ̀lẹ̀ ti ń la kú lọ fún ẹ̀gbọ́n òun. Wá ṣe ẹ̀gbọ́n lásán, ẹ̀gbọ́n tó ń fún un lówó oúnjẹ. Ẹ̀gbọ́n tó yẹ pé ó rí omi tó ń wá tóun ti ń ráre. Torí Àdúrà ti di ìdàkudà nígboro.
Wọ́n sọ bẹ́ẹ̀ o.
Mohbad ló sọ déèyàn padà tó fi sínú ilé. Ẹ̀dẹ̀ ìbájẹ́ pé kí Mohbad wò pé Ọlọ́run ti ń gbàdúrà fóun. Báwo lọ àbúrò tó aṣọ máa ráre? Ó dẹ̀ mú wábi tó ń gbé, wọ́n dẹ̀ jọ ń gbé, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu. So gbogbo ilé gan lásán, ó yẹ kí Àdúrà náà rò pé ẹ̀gbọ́n òun títí di ojú ikú báyìí á dẹ̀ da ẹ̀gbọ́n òun. Àárín mo ti ń wò pé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo pé ìyá kan náà, bàbá kan náà, ẹ̀jẹ̀ kan náà làwọn méjèèjì, mi ò rò bóyá pé Mohbad Àdúrà máa níkà títí débi pé títí di ojú ikú, títí di bàtà tó sin, títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí, Àdúrà ò sọ̀rọ̀ jáde. Ẹ má jòyè àlẹ́ nígbà tó sọ pé Àdúrà dín pé Àdúrà dínà bàbá ẹ̀, pé bàbá òun ni o. Toró tó gbà kan.
Ó ló ń deny bàbá àwọn.
Yes, ó lórí pé kí pé bàbá òun pé kì í ṣe bàbá òun.
Àpẹẹrẹ irú tẹ́ wá ń sọ nìyẹn pé ẹ̀ ṣú ọ̀pọ̀ ọmọ bàbá ni wọ́n, because tọ́mọ gẹ́fìlì ló ń deny bàbá.
Yẹn, Àdúrà ò lè jáde kó sọ pé kì í ṣe bàbá òun, torí Yorùbá ló máa ń sọ pé tí ò bá nídìí obìnrin ìjẹkùnmọ́lò, ìdí wà ń bẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ìyá ló mẹ́rin tó lọ́mọ, ìyá wọn ti fi nǹkan kan yé wọn pé ẹ wá o, tí ó ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀, bàbá yín kọ́ lélẹ́yìí.
Especially Àdúrà.
Àdúrà.
Ó dàbí pé ìyá wọn like Àdúrà ju Mohbad
Ó like Àdúrà ju Mohbad lọ.
Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ.
Ó like Àdúrà ju Mohbad lọ, ṣùgbọ́n ìwà tí Àdúrà ti wù títí di àkókò yìí kò fara tó wípé ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wọ́n, torí mi ò rí bí ẹ̀mí ẹ̀gbọ́n ẹ̀ ṣe lè bọ́ nínú ilé títí di pé wọ́n tún fi yé wa pé ẹ tún mú lẹ̀ nínú ilé pẹ̀lú ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó fi mú lẹ̀. Mi ò rí bí ọmọ ìyá ṣe lè dájú tó. Lóòótọ́ wọn lọmọ ìyá máa ń dájú, òótọ́ irú ẹ̀ máa ń wà, ṣùgbọ́n mi ò rò bóyá ẹ tó ń rí pé ẹ tó ń fóúnjẹ sí yín lẹ́nu, tó ń mú oúnjẹ wá nínú ilé, Mú ẹ kó lójú títì tó wà, tó mú ẹ wá sínú ilé, tó sọ ẹ́ déèyàn, ó wá rí pé títí di ojú ikú tó gbẹ̀mí ẹ̀, ó tún wá bá wọn múlẹ̀ títí di àkókò yóò sọ̀rọ̀.
Òun ló ń pawó wọlé.
Ìgbà tó tún lọ sí kóòtù náà, ó lè sọ wípé Prime Boy ló pa Mohbad. So mo lè sọ wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ẹ ká má fojú ojú ọ̀nà kan wò, ká tó fojú ọ̀nà mi wò pé ṣé tiẹ̀ lóòótọ́, ṣé bàbá Mohbad ló bí ọmọ yìí? Ṣé bàbá Mohbad ló bí ọmọ yìí?
Pẹ̀lú gbogbo pé kí ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀.
Nítorí pé nígbà tí àwọn fi wọ́n lẹ̀, ó ní wà lára àwọn tí bàbá wọn tọ́jú o, kì í ṣe Mohbad nìkan o, tí bàbá wọn kó wọn kiri lọ sílé ẹ̀gbọ́n bàbá wọn nígbà tí ó tún sílé ó lọ tí wọ́n
Tí ò sówó ilé tí wọ́n fẹ́ san.
Gbogbo yẹn rò.
Ìyá dẹ̀ ti lọ́ngbà yẹn.
Ó dẹ̀ tó yé bàbá yẹn pé bàbá yẹn kọ́ ni bàbá òun.
Òun deny, òun disown ẹ̀.
Ọmọ tó wá lè jáde at that age, ẹja wò dáadáa.
Ọ̀rọ̀ náà Ọ̀rọ̀ náà ti fẹ́ di pé bí n tẹ́ ẹ sọ, ó ti fẹ́ dàbí pé ẹyẹ òdìdé bà lórùlé.
Ìyá yẹn má. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ó ti Sọ fáfi mú yẹ stick so lò láti sọ fún Wùmí pé ipe bàbá Mohbad kọ́ ló bí Mohbad, tó dẹ̀ lè mú Wùmí láti sọ fún bàbá Mohbad pé ẹni ẹ̀ lọ ṣe DNA test Mohbad kó tó ṣe tó.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀.
So ẹ mọ̀, àwọn tó ti ń ṣerú ìranù báyìí, wọn ò lójú tì.
Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀.
Àti wọ́n lè ṣe kí ni tó ń tini lójú ni o, tí àwọn lójú.
Kò tì wọ́n lójú.
Tó ti ń ṣe àwọn tí lè bí normal exercise. So nípa ti ọ̀rọ̀ Àdúrà Mohbad.
Bí tiẹ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹ̀ ń dáùtù àárín yẹn tó ẹ̀yìn yẹn wá tá à ń gbéyẹ̀wò ni pé ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, tá a dẹ̀ mọ̀ pé gbogbo update yẹn pátápátá la máa fún yín lé ní. Ayé gbẹ̀ngbẹ̀, gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ ṣe ń lọ, ìgbẹ́jọ́ coroner yẹn náà bó ṣe ń tẹ̀síwájú, kí lè lè sọ nípa bàbá Fẹ́mi Fálànà?
Mo sọ lánàá.
Torí mo ní àfọ̀ ba gbogbo ẹ̀ tètè kó tó di pé
Coroner inquest court, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ tẹ́lẹ̀ pé bàbá Fálànà ló gbé kalẹ̀.
Ìjọba láti ẹ̀kọ́ ṣe gbégbé kalẹ̀ ńgbà kan.
Gbé kalẹ̀, ṣùgbọ́n nígbà tó dẹ̀ ti lọ ilé ẹjọ́ fún bíi méjì mẹ́ta àbí díẹ̀ kó tó dígbà tí gbogbo àtàwọn Prime Boy táwọn
Ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ ń jáde díẹ̀ díẹ̀, akọ́sọ pé wọ́n ni ṣé ìgbìmọ̀ nígbà yẹn bá a ṣe mọ̀ pé wọ́n ní Fálànà ló dálẹ̀, kì í ṣe pé òun ló ní premises yẹn o. Ìtí wọ́n sọ ni pé òun ló gbé ẹjọ́ yẹn kalẹ̀ náà ń sọ o, kì í ṣe pé òun ló kọ́ building yẹn o.
Rárá o, àwọn náà gbé ẹjọ́ yẹn kalẹ̀. So mo sọ nọ̀rọ̀ mi lánàá wípé bàbá Fálànà, gbogbo pátápátá la mọ̀ sí human rights activist. So nínú ẹjọ́ tó ń ṣẹlẹ̀ báyìí, Láti máa wá mọ̀ bóyá lóòótọ́ àti lódodo wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn àbí wọ́n ń jà fún ẹ̀tọ́ tara wọn.
Mo ti mo ń de mo ń de mo ń de point yìí, mo ń de point yìí.
Báwọn ṣe ń bọnu àtẹ̀lú wọn nípa gbé bàbá Fálànà ẹ ó ní lọ́ọ̀yà, ẹ má jẹ́ ká bú wọn pé Wùmí ó gbẹ́jọ́ lọ fún bàbá Fálànà, iṣẹ́ wọn ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wò bí wọ́n á ṣe wá tẹ̀lé iṣẹ́ yẹn.
Ìyẹn gan ni kókó tó wà ńbẹ̀.
Torí mo mọ̀ pé pẹ̀lú iṣẹ́ tí bàbá Fálànà ti ṣe so far so good ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ní fẹ́ jẹ́ kí nǹkan kékeré báyìí kó bà reputation wọn jẹ́, kó bà orúkọ wọn jẹ́, kó ta epo sí aṣọ wọn. So nínú ìgbẹ́jọ́, pàápàá jùlọ tó ń lọ lónìí yìí o, nínú ibẹ̀ láti máa mọ̀, torí Yorùbá máa ń sọ pé pẹ̀lẹ́ ó lákòó lábo.
Ó lákọ̀ọ́ ó làbọ̀.
Ibẹ̀ láti máa mọ̀ bóyá ẹ̀tọ́ ọmọnìyàn náà ń jà fún ní tòótọ́ àbí bẹ́ẹ̀ kọ́.
Àbí tara wọn.
Tó bá jẹ́ pé ẹ̀tọ́ ọmọnìyàn kan náà ń jà fún, pé ẹ̀tọ́ òmìnira náà ń jà fún, ibẹ̀ máa tún wá mú ọ̀rọ̀ mi jáde látàrí pé ọmọ yín Falz ebó náà jáde tó ló ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ní EndSARS, tó dẹ̀ sọ pé àtàrà bàbá òun lòún ti kọ́. Kí wàá ló wá ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad yìí? Níbi tọ́rọ̀ bá wá dé lónìí, ibẹ̀ ní láti darí ọ̀rọ̀ padà sí orí state government pé kí náà ń ṣe báyìí.
Pé ká tiẹ̀ kọ́kọ́ wo bí ọ̀rọ̀ ṣe máa lọ lénìí ná, ìyẹn ló máa wá jẹ́ ká mọ ibo là ń lọ.
Máa lọ bẹ́ẹ̀ ni, ibo là ń lọ àti tá a máa sọ.
Torí pé èmi náà gbọ́ngbà kan nígbà tí ọmọ bàbá Fẹ́mi Fálànà tó sọ pé gbogbo bóun náà ṣe fẹ́ máa jà fẹ́tọ̀ ọmọnìyàn, ó ní òun mú òun kọ́ látara bàbá òun.
Ẹ̀mọ́ ni bẹ́ẹ̀ ni látara bẹ́ẹ̀ ni. So èmi ò fẹ́ sọ nǹkan kan fọ̀ náà nípa bàbá Fálànà bóyá bí Mohbad.
Ok, ẹ fẹ́ fojú rí báwo lèmi ṣe fẹ́ lọ
Nígbà tí ẹjọ́ bá parí, bẹ́ẹ̀ ni, láwọn ọmọ ibi tá a dorí ọ̀rọ̀ sí, bóyá a bẹ̀rẹ̀ látòrí ìjọba ìpínlẹ̀ ni o, látọ̀tọ̀ state ni o.
àbí ti ìjọba àpapọ̀.
Ó tiẹ̀ orí ìjọba ìpínlẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀ látàrí ìlérí tí wọ́n ṣe fáwọn ọ̀dọ́ tó fẹ́ dìbò.
Ok, nígbà fẹ́ dìbò.
Ara àwọn ọ̀dọ́ náà lélẹ́yìí o, kí wàá lè wá ń ṣe báyìí, orí ibẹ̀ láti wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni.
Láti wá mú un tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti Dàrúṣà, gbogbo wa la mọ ipa tó kó nínú ikú tí Mohbad kú.
Bẹ́ẹ̀ àwọn ni chief embalming of Nigeria.
Ipa tí Dàrúṣà kó nù òkú Mohbad, a sọ pé Dàrúṣà ló fọwọ́ ara ẹ̀ pa, ṣùgbọ́n ipa tó kó ni pé òun ló jẹ́ ẹni tó embalm, òun ló wọṣọ fókùú, ló fi òwú sí létí. In fact, ó lè tètè kàn deny ni pé ó lóun ò mọ bí ọrùn rẹ̀ sì kán. Ó ní ọkàn fi hàn òun náà ni pé ọrùn ẹ̀ mọ̀ ti kán, ó lóun ò mọ nǹkan kan pa yẹn. But tabaníká sọ̀rọ̀ nípa iyọ̀ tó gbélé Mohbad láyà, bó ṣe wẹ̀ fún, tó ti wọṣọ òkú fún, tó ti wọṣọ funfun fún, tó ti páàkì sí abẹ́ staircase, irú ọ̀rọ̀ wo la lè sọ nípa Dàrúṣà?
Ẹ ṣe olóòtú, kí ọba ọlọ́jọ́ ní kó má fún ọmọ jù wá. Nípa ọ̀rọ̀ Dàrúsà tá a fẹ́ sọ, ibẹ̀ ni mo ti rí i pé ní tí mo máa ń sọ, tí mo lè máa ń tẹnu mọ́ jù, pàápàá jùlọ pé ǹjẹ́ ṣé òfin Nàìjíríà ṣàtúnṣe tiẹ̀ ń ṣiṣẹ́ bí? Torí alófin tí máa sọ pé ǹjẹ́ ṣe alófin bí, ó máa ọ̀rọ̀ mi máa kù díẹ̀ káàtó, ṣùgbọ́n alófin, ǹjẹ́ ṣé òfin wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ ṣó ń ṣiṣẹ́ bí? Àwọn kan tó yẹ ká bẹ̀rẹ̀ léèrè nìyẹn. Torí nínú ìmọ̀ kékeré tèmi, mi ò rò bóyá Dàrúsà ní right láti máa embalm òkú nínú ilé, torí níta mọ̀ ní pé wọ́n máa ń ní embalming room, wọ́n máa ń ní embalming building ní hospital. Tí ìbá tó bá aṣọ hospital tó bá jẹ́ àwọn funeral center ni, a máa mọ̀ pé wọ́n ní funeral center registered one lábẹ́ ìjọba. Ṣùgbọ́n ìta wa ń sọ, inú ilé tá à ń sùn tá à ń jí ní Dàrúsà ti perform embalming. Àwọn kan pè ní local embalming, àti local embalming àti foreign embalming, embalming embalming jẹ́. Nítorí a fi mú Dàrúsà tó bá fi lè embalm òkú Mohbad, wọ́n lọ ra aṣọ òkú, ra òwú, ṣe ogun ẹ̀, wọ́n múra fókù, wọ́n ti owó bọ̀ létí imú, wọ́n gbé yọ̀ sí láyà. Mo rò bẹ́ẹ̀ eléyìí gan lásán ó tó nǹkan tó yẹ kí ìjọba question Dàrúsà lé lórí.
Pé ìyẹn lásán bó ṣe wà yẹn, ìyẹn gan dá dúró láti lè jẹ́ pé kóńtàn dáhùn.
O embalm òkú, ìgbà wo ló bẹ̀rẹ̀ láti máa embalm òkú? Ibo ló ti ṣiṣẹ́ àbí ló ti kọ́ṣẹ́? Ta ló fún ẹ ní right? Ṣé inú ilé náà ti máa embalm òkú? Fine, ta ló fún ẹ ní right láti embalm òkú?
Ó níbi tó ti lẹ́ experience ìgbà tí dádì òun kú.
Kí ló ṣẹlẹ̀ nígbà tí ẹgbẹ́ Mohbad sínú pósí tó lóòmọ̀ tó ṣẹlẹ̀kùn ọmọ pósí? Irú àwọn nǹkan báyìí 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 ó ti yẹ káwọn agbófinró, àwọn ọlọ́pàá wa, Àwọn CID wa, ó yẹ ká ti kó àwọn people yìí, ká ti béèrè ọ̀rọ̀ bíi méjì, mẹ́ta àbí mẹ́rin lẹ́nu wọn, torí pé ohun tó ń bani lọ́kàn jẹ́ téèyàn bá tiẹ̀ ń gbọ́, ọmọ ọdún mélòó ni Dàrúsà?
Pé ìyẹn gan tó láti lè establish lọ́tọ̀.
Àwọn iṣẹ́ burúkú tá à ń rí lọ́wọ́ wọn yìí, mo dẹ̀ ti sọ láìmọye ìgbà nínú program mi pé ohun tí Dàrúsà ṣe kìí ṣe àkọ́kọ́ ẹ̀, kìí ṣe ẹ̀kejì, kìí ṣe ẹ̀kẹta, kìí ṣe ẹ̀kẹrin.
Kì í ṣe àkọ́kọ́.
Tá a bá máa wádìí lọ wádìí bọ́ọ̀lù, tá a bá máa tí àwọn agbófinró bá máa ṣiṣẹ́ wọn, ó ti láwọn tán ń bá, ó ti láwọn tán ń ṣiṣẹ́ fún wọ́n, láwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ fún, tó jẹ́ pé tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ bó ṣe máa ń bá àmọ̀kù ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ òkú kan máa wà nílé gan for bóyá a week or 2 weeks tí ò ní rún. So tó àfi lè jẹ́ pé Mohbad kú, ẹ̀rù ò bà wọ́n, àyò òfò wọn lábẹ́ òfin. In fact, Ọlọ́run nìkan ló mọ ibi tí orílẹ̀-èdè Nàìjíríà ń lọ, torí àwọn kankan tiẹ̀ máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àtọ́ máa bíra wáyé pé ṣé àwọn èèyàn dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn báyìí? Torí gbogbo àwọn tó wà nínú ilé pátápátá wá tí wọ́n bá lè kú, látòrí Wùmí dé orí gbogbo wọn pátápátá, kò sí ẹni tó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn, kò sí ẹni tó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Apanilẹ́kúnjayé ẹ̀dá ni gbogbo wọn láti kékeré wọn. Àwọn òwà mọ̀ bóyá owó òbí náà ti bá ní o.
Àbí bóyá àwọn ni wọ́n dẹ̀ yàtara wọn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo pátápátá apanilẹ́kúnjayé ẹ̀dá ni wọn. Tí gbogbo pátápátá wà lóde, kí ẹ̀rù mọ́ tiẹ̀ lè bẹ́ẹ̀ nìkan pé èmi ò bá yín fọwọ́ sí tẹ́ ń ṣe o. Gbogbo wọn dẹ̀ fọwọ́ sí, gbogbo wọn dẹ̀ dákẹ́, kò sí ètò sọ nǹkan kan jáde tí bá ṣe pé àṣírí wọn tó ń tú díẹ̀ díẹ̀. Ká ní bàbá Mohbad kò débẹ̀ ńjọ́ yẹn ni, wọ́n lè lọ sí Mohbad gan.
Ètò ọ̀rọ̀ tó ń sọ yìí.
Wọ́n lè lọ sí Mohbad adé ọ̀rọ̀ díẹ̀, wọ́n á lè gbà bẹ́ẹ̀ mọ́ ẹ pé òkú ọ̀fọ̀ ni, kò dé dákẹ́ yìí, òbí kẹ́ máa rí ọmọ ó dà sàárì ẹ̀ ní.
Tá bá dẹ̀ ti sin, bàbá ò ní fẹ́ nìkan wù wọ́n bẹ́ẹ̀. Bí èdè yẹn gan ṣe di gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, ò tiẹ̀ yéèyàn bìkọ́ wọ́n ti wú tán ká tó rántí pé àbá dẹ̀ má ti jẹ́ kán wú o, Ọlọ́run ló mọ̀.
Ẹ nítorí pé ọ̀rọ̀ Mohbad kan kò ní lọ láì ṣẹ ni. Ebo náà sọ, ó sọ pé ẹ ti ń ṣe, ṣùgbọ́n ẹ ní fẹ́ lè ṣàṣegbé. Ṣé mo tí ọkàn mi fi balẹ̀ lórí ọ̀rọ̀ ọjọ́ yìí látàrí ọ̀rọ̀ tí Mohbad sọ ni pé ẹ ti ń ṣe tipẹ́, ṣùgbọ́n tó lè máa fi ṣe àṣemọ́.
Bó ṣe sọ nìyẹn.
Gbogbo mi tí ẹjọ́ yìí lọ, kò sọ́nà tó fẹ́ gbégbà.
Kò sọ́nà tó fẹ́ gbégbà.
Àṣemọ́ wọn nìyí.
Àṣemọ́ wọn nílé.
Àṣemọ́ wọn dẹ̀ náà fi kó àwọn yòókù lọ́gbọ́n ni. Pàápàá jùlọ Dàrúsà tó wọ́n ń bá àmọ̀kù.
Ẹ̀ǹbá mi yẹn ó
Ó bá sọ pé ìgbà tá ẹ̀ bá bàbá ẹ̀ èyàn máa ń kọ́ṣẹ́ lọ́jọ́ kankan yẹn mọ́ṣẹ́ ni pé wọ́n ń wẹ̀ fóòkù, wọ́n dẹ̀ ń bá àmọ̀kù, wọ́n dẹ̀ wọṣọ fún ẹ̀dẹ̀ gbé sínú pósí, ó wá ló mọ̀ bó ṣe ṣe ọ̀run ẹ̀ nínú pósí. So nípa ọ̀rọ̀ ti Dàrúsà, tí òfin ilẹ̀ wa bá ń ṣiṣẹ́ dáadáa ni, kò yẹ kí Dàrúsà jẹ́ tó ń sùn lé tó ń jí.
Láti gbà yẹn kò dẹ̀ sí, kò sí láti mọ̀.
Láti mọ̀ nílò kí Dàrúsà wà láti gbà yẹn títí di àkókò yìí. Ó yẹ kó wọn fojú balẹ̀ ẹjọ́ láti ọgbà ẹ̀wọ̀n, ọgbà àtìmọ́lé ni.
Ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ó kù nǹkan bí ìṣẹ́jú 5 tá a máa ṣojú òpó lẹ̀. A kàn ń kọ́kọ́ yiri àwọn nǹkan kan wò gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ nílé ẹjọ́ coroner. Àwa ń ṣe review àwọn nǹkan tó ti lọ sẹ́yìn kó tó di pa máa gbé result jáde fún yín. Ẹjọ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ then ayé gbẹ̀gbẹ̀ tí a bá wá ní ká padà sí orí ọ̀rọ̀ Prime Boy ká tó lọ sọ́dọ̀ ti Spending, kí lẹ lè sọ nípa ẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ti fojú rí ni o àti lè tí ó ṣètò máa face?
Ẹ ṣe, olóòtú. Nínú àwọn ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn ní màá ti máa mú díẹ̀ díẹ̀ jáde. Mohbad, ó ti wo gbogbo àwọn táwọn jọ wà nínú ilé, ó ti finú tán gbogbo wọn bọ̀, ó ti wò pé gbogbo wọn ti da òun.
Ìyẹn gbogbo àwọn tó jọ ń gbélé.
Gbénu ilé ti da òun. Ló fi di ohun tó di pé ó fi ránṣẹ́ pé Spending, ẹ Prime Boy, sorry.
Prime Boy, ok.
Ló ṣe ránṣẹ́ pé Prime Boy láti discuss àwọn nǹkan kan fún un. Tá a bá gbọ́ ní ọ̀rọ̀ Prime Boy, Mohbad ti dòkú ọ̀run. Ó ní pé má ti Mohbad pé òun wò pé a níbo lòun sùn, Mohbad pé òun lórí fóònù.
Pé hey.
So ó mì pé relationship Wùmí àti Mohbad, ó ti jẹ́ kí Mohbad jìnnà sí Prime Boy.
Nínú ọ̀rọ̀ tí Prime Boy dẹ̀ sọ nínú interview recently tó sọ wípé òun àti Mohbad àwọn jọ rí Wùmí àti ọ̀rẹ́ táwọn jọ ń dé tiwọn ni o.
Tí wọ́n mú ọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan látàrí àwọn ẹ̀gbọ́n àdúgbò tí wọ́n mọ̀ wọ́n tó fi ẹ̀ wá o.
Àwọn ọmọ tẹ̀ǹtẹ̀lé.
Tẹ́ ń tẹ̀sẹ̀ bọ̀ yìí, ó lè díẹ̀ o. Òun gbọ́, òun sún sẹ́yìn. Mohbad ò gbọ́ gbogbo ẹ̀.
Prime Boy ló ń gbọ́.
Òun gbọ́.
Òun sún sẹ́yìn, ó fọmọ yẹn sílẹ̀.
Ó fọmọ ẹ̀ sílẹ̀ bọ̀ Mohbad ò gbọ́ títí pé Mohbad kan tún kó lọ sílé Wùmí tó lọ ń gbé bẹ́ẹ̀. Mohbad kó lọ sílé Wùmí tó lọ ń gbé bẹ́ẹ̀. Olófin pé má ti Ọlọ́run ń dá Mohbad lóhùn tán, ó lè fún Mohbad láti fi Wùmí sílẹ̀ látàrí ìgbà tí bàbá Mohbad lọ fi Mohbad sí ilé mi tí tó tún pé Wùmí kó tún wá bá wọn.
Ó tún padà pé kó padà síbẹ̀.
Gbogbo nǹkan tí Wùmí ń ṣe fún Mohbad lóòótọ́ ló ń dùn Mohbad, ṣùgbọ́n Mohbad ò fẹ́ ya aláìmoore ní gbogbo ohun tó ń ṣe. Ṣùgbọ́n téèyàn bá wo ọ̀rọ̀ Prime Boy, Ọlọ́run mọ̀ọ́mọ̀ lo Prime Boy ni pé kó náà wà nínú scene yìí, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, mi ò rò bóyá pé òótọ́ ọ̀rọ̀ máa wà very easy. Bọ̀ látàrí pé Prime Boy wà nínú scene yìí, a máa rí pé lóòótọ́ àti lódodo Prime Boy ò sí nínú ilé, Prime Boy ò sí nínú incident gbà tí ọ̀rọ̀ ikú Mohbad ṣẹlẹ̀, kò sínú ilé. Ṣùgbọ́n Prime Boy ó mọ 60 to 70% ohun tó ṣẹlẹ̀ sí Mohbad.
60 to 70 percent.
Ó mọ tó ṣẹlẹ̀ bọ̀ kò sí ń bẹ̀ látàrí pé Mohbad ti sọ àsọtẹ́lẹ̀ fún
Tó ti fi sí lọ́wọ́.
Ara ẹ̀ ní pé kámẹ́rà, òun ti fix kámẹ́rà sínú ilé.
Ọ̀rọ̀ lẹ́tí ẹ̀rọ mi létí, a máa padà sí ibẹ̀ yẹn náà. Ẹ jẹ́
Ọ̀rọ̀ ẹni kámẹ́rà kó ti fix kámẹ́rà sínú ilé.
Ẹ jẹ́ nóòtì.
Ṣe pé àwọn ọlọ́pàá kọ́kọ́ deny kámẹ́rà pé kò sí, wọ́n deny pé kò sí kámẹ́rà nílé. Bọ̀ Prime Boy jẹ́ ká mọ̀ pé Mohbad fix kámẹ́rà sínú ilé tó dẹ̀ fi hàn òun. Ọ̀rọ̀ yẹn lásán ni Prime Boy sọ tó ti di pé wọ́n ń gbé tìmọ́lé lónìí, wọ́n ń gbé tìmọ́lé lọ́la. Nítorí dẹ̀ fún Prime Boy tó fi dúró lórí pé kán invite Wùmí wá, kò sọ nǹkan kan méjì bẹ́ẹ̀ lọ. Ó ní kán invite Wùmí wá, ibẹ̀ láti máa rí àwọn questions tí Prime Boy máa bí Wùmí. Meanwhile, Wùmí náà dẹ̀ ti mọ̀ pé ó ti láwọn ọ̀rọ̀ àṣírí tí Mohbad ti sọ fún Prime Boy Wùmí ṣe ń wá gbogbo ọ̀nà láti kó má jẹ́ kí Prime Boy rójú ráàyè ní gbogbo àti wọ́n ti mọ́lé.
Tó ń gangan mọ̀.
Ṣùgbọ́n Ọlọ́run ìṣọba àkà ló fi jẹ́ kí Prime Boy wá títí lórí nǹkan kò dẹ̀ ní ṣe.
Àmín, àmín.
Ọ̀rọ̀ pọ̀ tí Prime Boy máa sọ látàrí pé ó máa bí Wùmí láwọn question kan. Prime Boy dẹ̀ ní àwọn àrídájú kan lọ́wọ́ tí ò tí ì sọ dì sí nípa nǹkan tí Mohbad sọ fún.
Tó sì gbé tó gbé.
Ṣe gbàgbé wípé nínú ọ̀rọ̀ Prime Boy, Prime Boy fi yé wa wípé after show yẹn tán ti lọ tán, tóun délé àbúrò ilé brother òun pé Wùmí, Wùmí ò gbé kọ̀. Òun send message ipe òun fẹ́ wá gbé báàgì òun. Ó ní Wùmí sọ fún un pé Ipe Mohbad ní kó máa wà.
Ó reply message. Ó reply message.
Ó reply message ipe Mohbad ní kó máa wà. Ó tó gbé kọ̀, torí tó bá gbé kọ̀ yẹn, Prime Boy máa gbọ́ background. Ó lè gbọ́ background ariwo. Ó lè sọ sí Prime Boy pé no. Prime Boy lè kó àwọn guys, ó lè kó gangs lọ sílé Mohbad látàrí pé èyí tí Mohbad ti sọ fún un gbogbo àárọ̀ kan ti wà ń bẹ̀. Tí wọ́n bá gbé kọ̀ yẹn, tí ó bá gbọ́ background, Prime Boy ó lè ká àwọn guys lọ síbẹ̀ àbáwọn gangs lọ síbẹ̀ láti lọ mọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Pé ká lọ wò pé kí ló ń ṣẹlẹ̀ ní ilé yẹn.
Kò gbé kọ̀ bọ̀, ó reply Prime Boy pé
Mohbad ní kó má wà. Mohbad gan ló dẹ̀ kó fẹnu ara ẹ̀ sọ ètò ṣẹlẹ̀ lánàá.
látàrí pé Pé kó má wà. Òun á sọ fún pé òkè báàgì mánéjà òun ó wà ní mọ́tò, mánéjà ó dẹ̀ ń travel.
Ọbẹ̀ nu mọ́tò yìí.
So Prime Boy ní láti send manager lọ síbẹ̀ àti Uber driver. Ìgbà tó jáde bẹ́ẹ̀, wọn ò jẹ́ kí wọ́n lé ẹnu géètì náà ti náwó báàgì sí wọn.
Ẹnu géètì.
Kí ló dé tí wọ́n jẹ́ kí manager wọlé? Kí ló dé tí wọ́n jẹ́ kí Uber driver wọlé? Ẹnu báàgì sí wọn lẹ́nu géètì.
So Prime Boy dàbí ẹ tó máa tan náà rọ̀ fún wa, ṣùgbọ́n ẹ má jà lóbi pé táwọn obìnrin tó bá béèrè ẹjọ́ lọ́wọ́ wọn, lóòótọ́ ọ̀tọ̀ ni tó fẹ́ sọ o, ṣùgbọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́ máa bá wọn, wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa ṣìṣọ.
Spending kọ́?
Ẹ ti Spending, a lè rí pé Spending ní kankan láti sọ o, ṣùgbọ́n òun kálukú ó sọ tiẹ̀ látàrí pé Spending mọ̀ wípé bí Mohbad àti Wùmí wọ́n ṣe jọba ń fa ọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́ nìyẹn.
Wọ́n sọ de pé Spending, wọ́n ní Kenya ló ń gbé.
Bẹ́ẹ̀.
Pé Mohbad ló pè wálé pé jẹ́ kájọ wá rọrùn ìmọ̀lẹ́nàìsíṣàn papọ̀ lọ́mọ yẹn fi mọ̀.
Wálé. Bẹ́ẹ̀, ó wá wálé, ẹ wá ohun tó wá ṣẹlẹ̀ sí Mohbad.
Ah. Wọ́n fi ní pé
Mú Mohbad pé Spending wálé káwọn á run criminalization, ẹ máa rí pé Mohbad ní big dream fún industry yìí.
Ó dẹ̀ ń pé kì í ṣe tó ń lè dá sí.
Tóun lè dá ṣe. Ó dẹ̀ pé Spending táwọn ti jọ wà káwọn jọ ṣiṣẹ́ yìí. By the end of the day, gbogbo ẹ̀ rí bí Ọlọ́run ṣe fẹ́ jẹ́ kó rí, ṣùgbọ́n ó ń kálukú àrí tiẹ̀ sọ, Spending náà àrí tiẹ̀ sọ.
Àárí tiẹ̀ sọ.
Látàrí pé àmọ́ tí Mohbad ti discuss pẹ̀lú Spending ni.
Ẹ já sí ojú òpó lẹ́ẹ̀fẹ́ yìí tẹ̀ jẹ́ ara lé review tá à ń gbéyẹ̀wò òun làwọn kan tó ti lọ sẹ́yìn gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ coroner yìí bí ó ṣe ń lọ lọ́wọ́ báyìí. Òun la ṣe ní kásáré gbé àwọn kankan yẹ̀wò kó tó di pé a máa là mọ́lẹ̀ fún yín bó ṣe ń lọ ń bẹ̀. Ojú wo lẹ́yìn náà fi wò gbogbo àwọn nǹkan tí ó ti lọ sẹ́yìn, gbogbo àwọn ọ̀rọ̀ tí a ti sọ rí, gbogbo àwọn nǹkan tí a ti gbéyẹ̀wò, àti pé ìgbẹ́jọ́ yẹn gangan bó ṣe jẹ́ pé ó ń wáyé lónìí, kò ní wáyé, kò ní wáyé, ẹ̀rù ń bà wá, ẹ̀rù ń bà wá. Ìgbẹ́jọ́ coroner ti jókòó. Bá a dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó dẹ̀ sí nǹkan tó yẹ kí lẹ́yìn náà rántí lára àwọn kan tó ti lọ tó. Hello.
Hello, sir.
Mr. Ṣeun kọ́ yìí?
Hello, sir. Sir, ẹ káàsán, sir.
Ẹ máa ṣeun.
Ẹ káàsán, sir.
Mr. Ṣeun mà ṣeun, Mr. Ṣeun ẹ mà ṣeun, Mr. Ṣeun ẹ mà ṣeun.
Àdẹ̀kú àwẹ̀. Àyè gbogbo ọ̀sẹ̀ àwọn.
Bó kí n sà.
Àdẹ̀kúṣẹ́.
Iṣẹ́ ni àbá.
Mo dà sí ìdáláàfin.
Yes, sir.
Ẹ rà sà. Àdẹ̀kú gbogbo àgbọ̀ àwẹ̀.
Àwọn ènìyàn.
Táwẹ̀ ń lọ ṣá.
Ó ń lọ o.
Táwẹ̀ lọ rẹ̀ ti tẹ́lẹ̀.
Ààyè kan fi ijó kan bẹ tí ayé jó ní ẹnu àná síjẹta, ijó yẹn làyè fi gba gbogbo kìíní ẹ̀ mọ́ wa lọ́wọ́.
Èmi náà rí, mo rí.
Ẹ̀rí jó yẹn.
Ijó yẹn fẹ́ fi ẹ nà. Bẹ́ẹ̀ ni sà, ijó yẹn.
Aníjó ayé, ijó ayé kébú yẹn rí. Ó yá, network, tètè padà, tètè padà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Agbára network sọ.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti kọjá ọ̀rọ̀ ẹnìkan o, kò ń ṣe nǹkan tí.
Nípa ọ̀rọ̀ Spending tá à ń bá bọ̀ kí network tó padà, Spending náà ní big dream.
Ìyẹn Spending fúnra rẹ̀.
Spending gan fúnra rẹ̀ ní big dream fún nǹkan tí Mohbad fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni, torí pé ká ní Mohbad ṣe wà láyé ni, àmọ́ bí tí industry Nàìjíríà tún máa dé báyìí, látàrí pé kò sí ní a kò sí láyé gan mọ́. Ẹ jẹ́ káwọn ohun tó ti ṣe sílẹ̀ bó ṣe ń trend.
Ah, orin yẹn ń trend o.
Ká tó wá sọ wípé ká ló wà láyé ni, pẹ̀lú iṣẹ́ tó fẹ́ fi Spending ṣe káwọn jọ pull realization dream ẹ̀ tó ní. Ṣùgbọ́n àwọn atiláwí.
Àfi Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ẹnu sà, tẹ́tí gbọ́ mi báyìí sà.
Bẹ́ẹ̀ ni, a ti ń gbọ́ yín, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà.
Ok sà. Jẹ́rí ọ̀rọ̀ Darosha tí ẹ mẹ́nubà yẹn. Jẹ́rí àwọn ọlọ́pàá wa, dáìsà yóò sọ pé a ní security àtọ́lọ́pàá ní Nàìjíríà, kò sófin. Jẹ́rí táwọn ọlọ́pàá bá fẹ́ ṣe ìwádìí ẹ́ orí àtọ́rí Darosha gangan ló yẹ kó ti bẹ̀rẹ̀ ìwádìí wọn. So because Darosha ní ìsọpọ̀ òun ló pa, but òun ló wẹ̀ bá mọ̀ ẹ̀, òun ló wẹ̀ fún, òun ló wọṣọ fún, òun ló wọṣọ fún. So now, ta ló gbé sí pósí?
Ẹ dàrú ṣàdọ̀nù.
Ó yẹ kó bẹ̀rẹ̀ ta ló gbé sí pósí. Nígbà tá a gbé sí pósí, sọ́rọ̀ ẹ̀ wà sí nígbà tó gbé sí pósí. Báwo lọ́rọ̀ ẹ̀ wá ṣe? Yes na, báwo nígbà tó sọ fún wọn báwo ẹ̀ ṣe kọ́, ta ló gbé sí pósí? Nígbà tó gbé sí pósí, sọ́rọ̀ ó wà straight.
Ó lóun ò tiẹ̀ mọ bó ṣe kán, ó lóun ò mọ bó ṣe ṣe kán rárá.
Báwo ló ti máa sọ fún wọn bó ṣe kọ́?
ló ṣe máa sọ pé òun mọ ibi tó ṣe kọ́? Láti àwọn sọ pé bóyá kò ń ṣòwò ló pa, á sọ pé òun ló pa. Bọ̀ tó yẹ káwọn ọlọ́pàá dé pé irú òkú bẹ́ẹ̀ yẹn ìwọ wẹ̀ fún ó ẹ̀ bá mú ẹ̀. Ta ló kọ́ ẹ bọ́ ṣe ẹ̀ bá mú? Ta ló kọ́ ẹ bọ́ ṣe ń wẹ̀ fún?
Ẹ wo géètì ẹ̀ náà.
Ta ló kọ́ ẹ bọ́ ṣe ń pariwo? Ta ló kọ́ ẹ ní gbogbo àwọn ẹ̀? Ọmọ ọdún mélòó ni? Ẹ́ àwọn bàbá wa gan-an ó lójú ẹni tó lè bá mòkú wọn.
Bẹ́ẹ̀ni.
Sọ tó bá wádìí ọ̀rọ̀ rẹ̀ wádìí ọ̀rọ̀ rẹ̀ bọ̀, ẹ máa rí pé àwọn dàrújà ó ti ṣiṣẹ́ ìbọ̀, ó ti pẹ́, kò ń ṣe ní kò ń ṣà tó ti ṣiṣẹ́ yìí. Báwo ló ṣe mọ̀ pé tó bá ẹ̀ bá tó bá ti ẹ̀ bá mò òkú ò ní rùn? Báwo náà ṣe mọ̀ pé tó bá ti ẹ̀ bá mò òkú ò ní rùn?
Hmm. Hmm.
Tó ìyẹn síbẹ̀, báwo ni ta ló sọ fún Dàrósà, ta ni Dàrósà sọ fún wípé èèyàn kú àwọn kò bá mọ̀? Ta ló fún Dàrósà ní pàmísọ̀ pé òkè ẹ̀ bá mọ̀? Ṣé bàbá Mohbad ló fún Dàrósà ọmọ ẹ̀ pàmísọ̀ pé ẹ̀ bá mọ̀ ẹ̀ àbíyá Mohbad? Ta ló fún ní pàmísọ̀ pé kó wẹ̀ bá mọ̀?
Pé lọ bá wa ẹ̀ bá mú ẹ o, pé ta ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Yes, ta ló fún ní pàmísọ̀ pé lọ ṣe nǹkan báyìí fún? Ibi tá a ti máa fi mọ̀ wípé wọ́n ti ṣe kíní ìbọn, kò ń ṣe ni kò ń ṣàkọ́kọ́ ṣe wọn lélẹ̀. Tẹ́ bá gun àwọn dáadáa, kò ń ṣe àkọ́kọ́ ṣe wọn, kò ń ṣòun lélẹ̀, wọ́n ti ṣe é bọ̀ tipẹ́. Eléyìí dẹ̀ máa fún eléyìí dẹ̀ fún wọn lọ́wọ́ rẹ̀ because ṣiṣẹ́ ṣiṣẹ́ máa bá wọn, wọ́n máa ṣiṣẹ́ wọn àfẹnura wọn sọ nǹkan tó ṣẹlẹ̀ jáde. Nípa ọ̀rọ̀ ìyá Mohbad, because mo gbọ́ program tẹ̀ ṣe nípa ọ̀rọ̀ ìyá Mohbad tí ìyá Mohbad tó lóun ò náwó sí justice for Mohbad. Nípa ẹnjìnìá Tọ́lá sọ̀rọ̀ kan, wọ́n ní wípé ó ní wá kílẹ̀ tó jẹ́ wípé àdúrà mọ̀ pa àdúrà ọwọ́ àdúrà náà wà nínú tó pa Mohbad. So ìyá Mohbad rà á fẹ́ kí àdúrà náà kóun náà ti ṣe kí ni ó lọ sẹ́wọ̀n àti kó lọ dájọ́ kú. Bí sáyẹn ìgbà tó ṣe ń gáàdì wọn pé kò ṣe pé kò mọ nǹkan tó ṣe. Ẹ bá yìí pa fún ìyá Mohbad kò mọ nǹkan tó ṣe. Gbogbo ẹjọ́ sọ fún mi pé bóyá pé ó mọ nǹkan tó ṣe, pé kò mọ nǹkan tó ṣe, because tó bá jẹ́ wípé nǹkan tó yẹ bá tiẹ̀ wá ṣẹlẹ̀ tó o ti mọ̀ tó ti ṣàlàyé fún ẹ, kí ló ná ẹ láti pe ọkọ ẹ jókòó? Kẹ́ ẹ àti mo rí bàbá Mohbad, mo rí bàbá Mohbad di èèyàn tó simple, èèyàn tó simple ni bàbá Mohbad. Tó o bá pè wọ́n jókòó pé àbá ọkọ mi jọ má bínú, ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, nǹkan tó ṣàlàyé fún mi tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lélẹ́yìí, bó ṣe lọ bó ṣe lọ lélẹ́yìí. Reason nìyẹn tí mo sọ pé ká má wá justice, because ká má tún fojú pàdánù ọmọ. Bàbá Mohbad gan máa reason now, bọ̀ wá jókòó tí wọ́n mi ò ní irọ́ o, ẹ fẹ́ justice, nǹkan tí wọ́n bá ti ṣe ló fọwọ́ sí. Ṣé wọ́n ló lọ́mọ ni àbí bàbá ló lọ́mọ? Ṣé wọ́n ló lọ́mọ ni àbí bàbá ló lọ́mọ? Then bàbá Mohbad gan náà mi lè mi tí ẹ̀ mọ ọkọ tó rẹ́ sọ fún ọ̀sùn wọn, because mi kò yé mi bóyá wọn ò close mọ́lé dáadáa ni, bóyá òun ló fà, because àtìgbà tó bá ti ṣẹlẹ̀ mi ò ráwọn ẹbí wọn kan tó ṣe kíní tó dìde yàtọ̀ fún àwọn tó wà ní Amẹ́ríkà tó ń pè. Àwọn ẹbí wọn tó wà nígbà yìí gan, mi ò rò pé àwọn ẹbí wọn gan létí, mi ò rò pé dìde sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, because mo gbọ́ ọ̀rọ̀ yẹn bóyá pé bóyá ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ọ̀rọ̀ ẹni tó fi kúrò létí pẹ́ tó sọ lẹ́nu tó sọ àpò ìyàkọ́. Òun ni mo fẹ́ rí ọ̀rọ̀ bàbá Mohbad sí pé bóyá bàbá Mohbad kúrò létí pẹ́, wọn kì í lọ lé, wọn ò ń bá wọn dá sọ̀rọ̀ ẹni tì ń lé mọ́. So wọn á fẹ́ rí ní ìlú yẹn, because ó yẹ káwọn tó wà lé, àwọn tó wà ní Èkìtì, ó yẹ kó bá wọn dá sí gidi gan, because mélòó ni Wùnmí? Bá ní Wùnmí, ọmọ ọdún mélòó ni Wùnmí tó fi mú odindi ìdílé kan tó fi káàtà ẹ̀? Ó kátà ìdílé kan, ó tún wá fẹ́ kátà Nàìjíríà, àbẹ́ẹ̀ rí ni. Bá ní Wùnmí, ọmọ ọdún mélòó ni? Ó sọ̀rọ̀ ní sà, ọmọ ọdún mélòó ni Wùnmí tó sọ̀rọ̀ sí bàbá ọkọ ẹ̀ ṣàkàṣàkà tó gbòòwò ló pàṣẹ pé nǹkan báyìí nìkan ṣe, nǹkan báyìí lòun fẹ́, nǹkan ẹ̀dẹ̀lẹ̀ gbọ́dọ̀ fọ́lù. Á wá sọ pé lọ́ọ̀yà tó gbé sẹ́yìn, lọ́ọ̀yà yẹn sì láyà. Mélòó ni lọ́ọ̀yà? Ta ni lọ́ọ̀yà? Orúkọ ni lọ́ọ̀yà nínà nítorí pé fún ọ ní bàbá Fálànà, bàbá Fálànà.
Lọ́yà ọ̀dẹ̀ kì í ṣe Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni aláwọn agbẹjọ́rò míì tó ti ṣe kí ni tó mọjẹ́ ju bàbá Fálànà gbogbo fún ara ẹ̀ lọ pọ̀ orúkọ náà ní. Gẹ́gẹ́ bí nǹkan tí Sunday Igboho sọ nípa tó lóògùn lòun lọ wà, orúkọ lòun ní. Because nǹkan tọ́lọ̀ bá sọ pé èèyàn máa jẹ́ láyé, èèyàn máa jẹ́ ni. Ó ti rẹ̀ so mélòó ni Wùnmí débi wípé a máa fi control odindi ìdílé kan tó fi ń control ìyá Mohbad, tó jẹ́ pé bàbá Mohbad wà lẹ́nu mọ́, wọn ò lè pàṣẹ mọ́, wọn ò lè sọ̀rọ̀ mọ́.
Tó bá tí bàbá Mohbad bá sọ fún wa gbà sí ni, tó bá sọ bí wọn gbà sí ni. Òun ló wá rán ìyá Mohbad jáde pé bóyá kó máa lọ sọ báyìí jáde, kó máa lọ sọ ìyẹn máa ta jáde, aṣẹnu gbígbẹ bí apẹtọ́ fi ń gbẹ́bọ, á máa sọ̀rọ̀ jáde ṣàkàṣàkà, kò ní ronú. Ó tọrọ mi nà ó tọrọ, ìtorí ẹ̀ mo ti sọ pé wọ́n rí ìdílé tó dáa, wọ́n rí ìdílé tó dáa ṣe sí ni. Òdodo ni wọ́n rí ìdílé tó dáa ṣe sí ni. Wùmí ó yọ̀ gan. That is why kíní yìí àwọn ó kó àwọn èèyàn lọ́gbọ́n, àwọn especially àwọn ọ̀dọ́, ó kọ́ wa lọ́gbọ́n tó pọ̀ gan. Àwọn tí ò sì marry kọ́ la ojú wọn lẹ̀ kọ́ tó marry. Then number two, tẹ́ bá tún wá marry, gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ nínú family yẹn kọ́ ló gbọ́dọ̀ máa báyàwó ilé ẹ̀ sọ, because Mohbad náà blame òkú ọ̀run, mo blame ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, because ó ti fi àwọn nǹkan, ó ti nà tó fúnyàwó ẹ̀ jù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti finú tọ́ ọmọ yẹn jù, ó ti sọ àwọn nǹkan tí ò yẹ kó sọ fún ẹ̀ Wùmí. Òun ni Wùmí ń lò against the family wọn sìn. Ó ti rí tán, ó ti mọ̀ pé kò séyàn, because àwọn nẹ́ẹ̀sì dábàá wọ ọ̀rọ̀ yìí, àwọn tó fight fún ẹ justice, àwa fans nìkan la kàn fight fún justice o. Báyọ̀ kí n parọ́ fún yín o, lẹ́yìn bàbá Mohbad tó wà ní family wọn, àwa fans nìkan láti sọ pé afẹ́mọ́rúkú tó pọ́nmọ́ yẹn nínú family wọn. Mi ò rò pé family wọn kan tó ṣe kíní kan jáde nínú wọn pé àwọn fẹ́ àwọn wá justice.
Ojú wo lẹ fi wo bí ìyá Mohbad ṣe sọ pé gbogbo ẹni tó ń béèrè fún justice, ó ní kò sọ̀rọ̀ fún gbogbo wa o, ọlá lọ́run?
Ẹ mọ̀, ó rí sọ pé kò sọ̀rọ̀ fáwọn tó wá justice. Definitely kò sọ̀rọ̀ fáwọn tí ò fẹ́ kí justice tẹ̀lẹ̀, kò sọ̀rọ̀ fún wọn nìyẹn. Àwa táwọn wá justice, àwa la lọ́rùn nìyẹn. Ó ti gùn because wọ́n ní pé ẹni tí èpè bá tọ́ sí, tó bá ṣe àdúrà fún, àdúrà yẹn máa padà tọ́ sí pè ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹni tí àdúrà tọ́ sí, tó ṣe pè fún, èpè yẹn máa padà tọ́ sàdúrà ni. Bẹ́ẹ̀ ni àdúrà ló ṣe fáwa, àwa máa rọrùn wọ, àwọn náà ní rọrùn wọ. Ó tẹ̀ ti wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti wà lákọọ́lẹ̀, wọn ò dẹ̀ lè rọrùn wọ̀ bọ́n ṣe sọ yẹn. Wọn ò lè rọrùn wọ̀.
Ẹ ṣe gan, ẹ ṣe gan, Mr. Seun.
Ẹ jẹ́ ká máa fẹ́jọ́ ẹ̀.
Ẹ ṣe gan ni, ẹ ṣe, Mr.
Okay, sir.
Seun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Àyìnbó ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ ni Mr. Seun gbé kalẹ̀ fún wa.
Ẹ rí pé Mr. Seun, wọ́n ti ọ̀bẹ bọ̀, wọ́n dẹ̀ pín kínní yẹn, wọ́n fọ́ sí wẹ́wẹ́, wọ́n ṣàlàyé, wọ́n sọ kódà ibi tá a lérò pé wọ́n lè sọ dé gan, wọ́n tún sọ débẹ̀.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Inú mi dẹ̀dùn pẹ̀lú ọ̀rọ̀ Darusha tí wọ́n mẹ́nubà látàrí pé òun gangan ló yẹ kí ọlọ́pàá kọ́kọ́ gbé tí wọ́n dẹ̀ sọ.
Ok. Tí ẹgbẹ́ yìí náà sọ̀rọ̀ yẹn
Ó wá dàbí pé òfin wọn ò ṣiṣẹ́, torí báwo lèèyàn ṣe máa ń bá àwọn òkú nínú ilé tó dẹ̀ rìn free, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń bọ̀, kò sí pé wọ́n tiẹ̀ pé wọ́n question ẹ̀, kò sí kankan. Ṣé wá dàbí pé àwọn alágbára kan wà tí wọ́n dùn sí pé kò sí tó máa ṣẹlẹ̀ sí ni àbí báwo?
pé máa nìṣó, kò séwu.
Bẹ́ẹ̀ àdèmájókòó a máa sọ pé a fẹ́ gba Yorùbá Nation. A lè sọ bẹ́ẹ̀ pé a fẹ́ gba Yorùbá Nation, bẹ́ẹ̀ pé gbogbo Yorùbá náà, gbogbo ara tiẹ̀ wá dáa.
Tàbí ká sọ pé à ń sọ nígbà tó jẹ́ pé gbogbo wa la nífẹ̀ẹ́ ara wa.
Lábìfẹ́ ara wa bẹ́ẹ̀ kò dẹ̀ rí bẹ́ẹ̀ tó fún báwọn olórí méjì kan tó ti ń ta ìtanú síra wọn.
Ọlọ́run nìkan ló mọ reason tó fi jẹ́ pé gbogbo ibi tí Yorùbá bá ti wà, Yorùbá máa ń dètè ara wọn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò ń ṣe ní Ghana nìkan, kò ń ṣe ní UK nìkan, kò ń ṣe ní Amẹ́ríkà nìkan, anywhere tí Yorùbá bá ti pàdé báyìí, àgàgà kó tiẹ̀ wá jẹ́ lókè òkun lẹ́yìn odi.
Torí mo ṣe dúró lórí ọ̀rọ̀ gba Yorùbá Nation gbogbo last year December tó ń sọ pé ká mọ̀ tàn àwọn jẹ́, wọ́n lè rí Yorùbá Nation kankan gbà, kò dẹ̀ lè work. Ṣùgbọ́n wọ́n rí mi bí ẹni pé mi ń sọmọ ilẹ̀ Yorùbá. Meanwhile, Yorùbá gidi lèmi, mo ṣe ń sọ tòótọ́.
Wọ́n rí bí ọ̀tá gbà yẹn. Hello.
Ẹ̀ka sọ́jú.
Ẹnjìníà kọ́ yìí.
Ẹ̀ka ẹnjìnì Akínọlá láti ìlú Àbújá o.
Ọyẹ ṣe ní ṣókí, ẹ má ṣe ní ṣókí.
Nítorí tẹ bá ní kí n ṣe ní ṣókí, màá lo 15 minutes o.
Ọdẹ ṣe pápápá.
A kú iṣẹ́ ọ̀rẹ́ ẹ̀mí àṣekálàyọ̀ àtàlàfíà.
Ẹ ṣe, àmín, àmín, àmín.
Ayé bọ̀bọ̀, mo kì í yín.
Ok, yes sir, ẹ ṣeun sir.
A kú ètò ìní.
Àyè tí ẹ̀ jó ijó kan ní àná.
Aláàjì, Mo sì ń bọ́rọ̀ bọ̀ wá sórí ijó yẹn. Ṣé ẹ rí dàṣíkì tó fi jó ijó yẹn pẹ̀lú fìlà yẹn? Mo ń bọ̀ wá sí Ghana, màá sì sí dàṣíkì ẹ̀ mọ́ wọn lọ́wọ́ pẹ̀lú fìlà yẹn.
Ẹ ti rí jò yẹn.
Mo rí o. Mo jókòó, mo rẹ́rìn lánàá báyìí, mo ní máa wo ẹ̀gbọ́n mi.
Ẹ ráyé bọ̀bọ̀. Ó ga.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olórí ayé
Ó yára.
Àdúgbò.
Aláàfin, mo kí yín o, ẹ kú ètò.
Olórí láàfin ẹ ní tán náà ya gèlè àbẹ́ ẹ̀ní gèlè tó lórí náà bẹ́ẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀ pẹ̀lú bùbá tó ń lò yẹn. Mo wá rí ilẹ̀kẹ̀ yẹn, ilẹ̀kẹ̀ yẹn wá dúró déédéé.
Ó dúró déédéé ni o.
Ẹ rọra, ẹ kú ara yá fún justice for Mohbad títí èní.
Ẹ wò ó, adúpẹ́ lọ́wọ́ náà pé ọjọ́ yẹn padà wáyé.
Ọdún 10 ni, ọdún 5 ni, ó kọdún kan ni, ó kóṣù kan ni, ó kóṣù 2 ni. Àdúpẹ́ pé ọjọ́ ń pé láyọ̀ àtàlàfíà lè ní. Irú ayọ̀ la máa gbọ́ níbo?
Àmín.
Ní àgọ́ àwọn olódodo ní ìwé mímọ́ sọ.
Àwọn olódodo.
Ó ní ìró ayọ̀, ìró ayọ̀ la máa gbọ́. Ṣé ẹ ní justice for Mohbad yìí, a máa celebrate ẹ̀, Nàìjíríà máa mì tìtì. Ó dẹ̀ di dandan kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ wa, mo rí i pé a padà sórí àwọn ọ̀rọ̀ wa tá a ti ń sọ̀bọ̀ láti ilẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni, a fi ń ṣe review lórí pé bí ìgbẹ́jọ́ ṣe ń lọ lọ́wọ́ lónìí.
Látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ ètò. Review ni. Bẹ́ẹ̀ni, inú mi dẹ̀ dùn. Yorùbá ní iṣu atẹnumọ́rọ̀ wípé kò jóná.
Òjò náà.
Kò jóná.
Ẹ kò jóná, iṣu atẹnumọ́rọ̀ kò jóná. Ìjọ ẹ̀ mo ṣe sọ nínú voice note mi ní alẹ́ àná. Mo ní lẹ́nìí yìí, Aláàjì kan ní ó yẹ kẹ́ ìṣẹ́ bẹ́ẹ̀ gbọ́ voice note mi, ẹ bá mi play ẹ̀, mo rí ẹ play ẹ̀.
Bẹ́ẹ̀ni, mo play ní people's opinion. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, òun mo ṣe sọ wípé èní yìí ni a fẹ́ mọ̀. Tó bá jẹ́ wípé lóòótọ́ ni bàbá Fálànà ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn nílùú Nàìjíríà. Tó bá jà fún ẹ̀tọ́,
Wípé èní la máa mọ̀.
Ọ̀rọ̀ tí mo sọ ní bóyá.
bẹ́ẹ̀ ni mo sọ, mo ní èní yìí ni a máa mọ̀. Tó bá dẹ̀ jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, a jẹ́ pé ó jà fún ẹ̀tọ́ gbogbo ìdílé ẹ̀ lápapọ̀. Tí ó bá ń ṣe wípé ó lọ jà fún Wùnmí, ó lọ jà fún Dàwọ́ṣà, ó jà fún èpè, ó jà fún fake mother to Mohbad, ó jà fún ìyá Wùnmí gangan, èní yìí la máa mọ̀. Inú mi dẹ̀ wá dùn nítorí news kan ti jáde fẹ́rẹ́fẹ́. Wọ́n ní lọ́ọ̀yà Akínọlá, ṣe bí lọ́ọ̀yà bàbá Mohbad nìyẹn. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni à ń gbọ́.
Bàbá yẹn ti jáde lẹ́nu, ó ti lọ, ó dẹ̀ ti pín lẹ́tà káàkiri gbogbo many countries tó jẹ́ pé embassy wọn wà nílùú Nàìjíríà. Country bíi 17 ni bàbá yẹn ti ṣí ẹ lẹ́tà. Ó ti ṣí ẹ lẹ́tà lọ wípé wọn ò lè gba Wùnmí láyè láti inú embassy yẹn kó fi lọ sí airport kankan ní 36 states ta ní. Ó ti ṣí ẹ lẹ́tà yẹn, ó ti ní pé Wùnmí ní ẹjọ́ láti jẹ́, kò ní right láti travel lọ sí ibì kankan bí ẹjọ́ tó ṣe padà bẹ̀rẹ̀ yìí. Mo ti gbọ́ news yẹn lọ́sàn-án yìí, mo máa forward ẹ̀ sí yín, ẹ máa listen sí i, ṣe gbọ́?
Okay sir. Okay sir.
So ìyẹn bẹ́ẹ̀. Ṣé rí Dàúṣà ní ẹjọ́ láti jẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ tó pọ̀ gan ni Dàúṣà ní láti jẹ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí ní àwùjọ wa yìí nísìnyí, Yorùbá ní tí ọ̀rẹ́ rẹ hàn mí kí n bá lè mọ irú ọmọ tí ìwọ ń ṣe, irú ẹni tí ìwọ ń ṣe ni.
Kì ni mo lóyún tó jẹ́.
Òwe yẹn ti wà tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí ni òwe yẹn ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́. Ṣé ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lájọ ń jókòó, lájọ ń wọnú mọ́tò, lájọ ń jókòó, lájọ ń rìn, lájọ ń sọ̀rọ̀ papọ̀, but àmọ́ ṣé ọwọ́ ara wa tá à ń ṣe. Ṣé ẹ rí Dàúṣà tẹ́ ń wò yẹn tí mo ní kó ní ẹjọ́ láti jẹ́? Ó ti pẹ́ tí Dàúṣà ti ń pààyàn tó ti yẹn báwọn èèyàn o. Ó ti pẹ́ tí Wùnmí ti wà ní street, èmi mo plug ẹ̀. Ó ti pẹ́ tí Wùnmí ti wà ní street tó ti mọ ohun tó wà bẹ́ẹ̀ náà ni. So ó ti pẹ́ tó ti wà ní street tó ti ń ṣe gbogbo iṣẹ́ ibi yẹn fún àwọn ọlọ́pàá, fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin. Àwọn ọlọ́pàá dẹ̀ ti mọ̀ wọ́n, ọlọ́pàá mọ̀ wọ́n. Tí ọlọ́pàá bá mọ̀ wọ́n nígbà tí ọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n ti gbé gbogbo àwọn Dàrúṣà yẹn látòrí Wùnmí, gbogbo àwọn tó wà nínú ilé nígbà tí wọ́n pa Mohbad yẹn. Ṣebí Dàrúṣà ló fárun orí Mohbad, òun ló fárun abẹ́, òun ló fárun abíyá, ló fá gbogbo ẹ̀, ló wẹ̀ fún un. Ọmọ yẹn ti pẹ́ nínú ìrìn àjò burúkú yẹn.
Ti pẹ́. Ìyá Mohbad gan sẹ̀, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti tọrọ, ti pẹ́ tó ti mọ ọmọ ẹ̀ yẹn, tó ti mọ àbúrò ẹ̀ yẹn. Àbúrò ni Dàrúṣà jẹ́ fún un. Dàrúṣà, Wùmí, Àdúrà, ìfún DJ Mohbad yẹn, gbogbo wọn yẹn, wọ́n ní ẹjọ́ láti jẹ níwájú ọlọ́pàá.
DJ
Wọ́n ṣàlàyé gbogbo ohun tí ikú tó ń fi pa Mohbad. Ṣe bí wọ́n lọ síbi tó ti fẹ́ ra pósí, wọ́n sọ fún ẹ pé kò sí pósí tó lè kọ̀ǹtẹ̀ Mohbad. Dàrúṣà ló dìde sọ fún ẹ pé àwọn gbọ́dọ̀ sin Mohbad ní alẹ́ yìí. Ṣebí Dàrúṣà ló gbé pósí kékeré tó délé tó ṣẹ́ Mohbad lọ́rùn. Ó jọ gàtí, kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì ti rò.
Ṣùgbọ́n àmọ́ olóhùn ọmọ bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe kan ló sọ.
Ó parọ́ ni, Dàrúṣà parọ́ ni. Ẹ̀jẹ̀ Mohbad tí wọ́n fi take oath, ẹ̀jẹ̀ yẹn ló máa tí oníkálukú wọn náà máa ṣìpí, tó dẹ̀ ti di dandan. They are going to confess, all of them. Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n máa jẹ́wọ́, wọ́n sì máa jẹ́wọ́. Ṣebí ó ti bu Wùmí lọ́wọ́ báyìí nísìnyí. Ẹ wò ya Mohbad ní ọjọ́ tó mú àdúrà jáde, kí ló lọ bá àdúrà sọ?
Sọ níta.
Ẹyẹ òdédé bà lórùlé, ọ̀rọ̀ ni ẹyẹ ń gbọ́. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí ọmọ yẹn ń sọ fún bàbá ẹ̀. Tí fake mother to Mohbad yóò bá jókòó, wọ́n pe ọmọ ẹ sí àkíyèsí kan kó sọ ọ̀rọ̀ kan fún ọmọ yẹn. Ọjọ́ orí ọmọ yẹn kéré láti máa sọ fún bàbá ẹ̀ pé òun kì í sóònù bàbá òun. Yorùbá dẹ̀ ní ọmọ tó bá sọ lẹ́nu òun ti sọ àpòyàkọ́.
Ó ṣàpòyàgbọ́ bẹ́ẹ̀.
Òun sọ àpòyàkọ́. Ẹ má jẹ́ àpárọ̀ fúnra wa. Inú mi dùn pẹ̀lú ẹjọ́ tó ń gbé kalẹ̀ lẹ́ni padà. Inú mi dùn gan lọ́pọ̀lọpọ̀. Ìgbésẹ̀ tí lọ́ọ̀yà dáàdì Mohbad dẹ̀ gbé yẹn, mo ti lọ like ẹ̀ jù. Nígbà wọ́n ti sọ fún wọn, wọ́n dẹ̀ ti pín lẹ́tà yìí káàkiri títí kan airport. Wọ́n ti ní pé wọn ò gbọ́dọ̀ gba Wùnmí láyè láti fly to any other country láti Nàìjíríà. Wọ́n ka country ẹ̀ tó bí 17. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Ohun tí mo sì ní ní àkókò yìí nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ káàsán Alájẹ.
Hello, Mr. Babatunde kọ́ yìí.
Hello. Bẹ́ẹ̀ ni, ẹ káàsán.
Ẹ màmá ṣeun.
A kú ètò bó ṣe ń lọ o.
Àwa nìyẹn. Ṣé ẹ gbọ́ nípa ijó táyé bọ̀bọ̀ jó lánàá?
Mo rí wọ́n ṣe jó wọ stúdíò mo fẹ́ wo. Mo tiẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀wọ̀n, ẹ sáré àtáàkì mi. Mo kí wọn o, mo kí wọn.
Pé wọ́n kú ijó. Ẹ sáré olórí, ẹ rí olórí náà pẹ̀lú gèlè tiwọn náà tán ya sórí báyìí.
Kò tó ṣọ́wọ́. Ẹ wò ó, ẹ wò ó, àti DJ Bajé náà, gbogbo yín la rí àpàdé rí tàṣíkítẹ́ yìí náà wọ̀ ó mọ̀mọ́ o. Ẹ̀yà kú ètò.
Ẹ ṣeun. Ẹ bá wa dá sí i.
Alájẹ wò wá ẹni tó mẹ́ta yìí, iṣẹ́ gbomi mu ìyá yìí, mò ń bá a mójútó kinní yẹn, ó ti fẹ́ẹ̀ tó nǹkan kù díẹ̀.
Ẹ ṣeun.
Ah, ok, ẹ ti ń báṣẹ́ lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù wọn.
So ẹ wò ó, má tiẹ̀ fi ibi tá a bá ṣẹ́ dé máa fi hàn yín.
Ah, ìkórè àti ẹ bá ti fi hàn mí, tó bá ti tó tàbí ẹ bá ti fi hàn mí, àwa fi hàn gbogbo QH Radio family.
So ẹ màá sẹ̀dẹ̀ sí yín sìn.
Àwọn àṣàbẹ̀
Ẹ a máa fi hàn gbogbo QH Radio family. Ó lè tó bá òkè tó parí kínní yẹn náà tẹ́ máa set up ẹ gangan. Tẹ́ ti kó ọjà sínú ẹ̀.
Nísìnyí kákọ̀ lọ kákọ̀ ra ọjà sí ló kù báyìí, a ti ṣe, a ti kùn, a ti ṣe páàsì orí ẹ̀, a ti tẹ́ block, a ti gbé sínú block.
Ok.
Ẹ wo, wàhálà pọ̀ bọ̀. Èmi mo ṣe lọ parí kúkun ẹ̀ torí iṣẹ́ mi náà ni mi tó lè fi lè gbówó lé lọ́ọ̀ta.
Ok. Àbí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ká sọ̀kẹ̀ ló kù báyìí.
Ok, ó ti dà. A jẹ́ pé à ń bọ̀ nìkan ní oṣù tó ń bọ̀, ṣùgbọ́n àní fún yín déètì, àwa náà máa yà bẹ̀.
Kò sí wàhálà sà.
A máa yà bẹ̀.
So alẹ́ ká gbọ́ géètì tó ń ṣẹlẹ̀ ní ṣé kóòtù wà lẹ́nu àbí òsì?
Ẹ kóòtù yẹn lọ lọ́wọ́, review náà là ń ṣe lórí àwọn nǹkan tó ti lọ sẹ́yìn. Láfítà ètò yìí sìn, a máa dá lójú ni. Ẹjọ́ ń lọ lọ́wọ́ báyìí, ẹjọ́ ń lọ lọ́wọ́ kòrónà báyìí.
Then ti ya Mohbad tó sọ láàrin tó ní àwọn tó ń wá justice fún Mohbad pé wọn ò lọ́rùn.
ó láwọn Ọlọ́run rẹ̀.
Ṣé òun ló ń pín físà ọ̀run ni? Ṣé òun gan ṣó ṣọ̀kùn gan kó máa rọrùn wọ̀ tó lẹ́nìkan ò ní rọrùn wọ̀? Ìyá yìí ò gbádùn. Ìyẹn la fi mọ̀ pé ikú Mohbad kò ṣẹ̀yìn ẹ̀, kò ṣẹ̀yìn Wùnmí, kò ṣẹ̀yìn Àdúrà, kò ṣẹ̀yìn Dàrúsà. So gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó fi ń protect àwọn tiẹ̀ ni. Kì í ṣe pé bóyá òun náà ó mọ̀mọ́ máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Òun náà ti wà ní extreme end ni. So kò fẹ́ lajú kalẹ̀ lórí Wùnmí bó ṣe wà yẹn. Wùnmí ń fi lọ́mọ lábẹ́ pé ìyá tẹ́ ẹ̀ bá ṣe nǹkan tá a sọ, ẹ̀wọ̀n ni ọmọ yín máa kú sí. Torí bó ṣe wà yẹn, ikú Mohbad yẹn kò ṣẹ̀yìn Wùnmí, Dàrúsà tàdúrà nulẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ok, why tí bàbá Mohbad ò bá Àdúrà nulẹ̀ níjọ́ tí Mohbad kú tó lọ, tí bàbá yẹn lọ síbẹ̀? Bàbá yẹn ti sọ ní interview bíi mẹ́ta pé nígbà tóun débẹ̀ jọ yẹn, òun bẹ́rò tó pọ̀, ṣùgbọ́n òun ò rí Àdúrà lé. Wọ́n dẹ̀ wá bàbá yẹn pé why tí kò sọmọ Àdúrà pé kádúrà wá bá lé kó béèrè bí ọ̀rọ̀ ṣe jẹ́. Ó lóun ti pe Àdúrà several times pé Àdúrà ò yọjú, ó ń fèdè déni fọládọ́là, wípé òun tún pè yá ẹ̀ pé sọ fọmọ yìí kó wá rí mi lé, wípé ẹ one excuse or the other ló ń give. Ṣé kìí ṣe pé Àdúrà gan ní máàkì lára tí ó fi ń hide ara ẹ̀ já ní period yẹn tí kò fẹ́ kí wọ́n kó wọ̀ síta, tó fi ń pè pamọ́ until bóyá a 2 or 3 weeks after incident yẹn tó ẹ̀ṣẹ̀ fi show up ní coroner inquest? Tó bóyá ó ní furasí, ó ní furasí. Tó bọ̀ ojú gbogbo ẹ lọ, Ọlọ́run á fún wa ṣe.
Àmín, Àmín.
àrí justice lágbára Ọlọ́run. Yes, sir. So tí second program bá bẹ̀rẹ̀, àtúnpè wọlé.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun.
So Alhaji, máa fọ́ọ̀dọ̀ wọn kí ni ẹ̀sìn kẹrí bí sábà ṣe dé.
Ó dà, ó dà, ó dà, ẹ ṣeun.
Ẹ ṣe kan sà.
Ah, ayé ẹ mọ́mí wa ti gba yín mú o. Mrs Abibat, wọ́n ní ọdún dàsíkì la ṣe lánàá. Wọ́n náà sì rí gbogbo bẹ́ẹ̀ sì jù ní bẹ́ńbélé. Ẹ já lọ for now, ká lọ darapọ̀ mọ́ ìgbẹ́ ẹjọ́ tó ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́ coroner. Ẹ já máa dágbére for now.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ pátápátá tí ẹ ráyè wọlé o, àtẹ̀yin tí ẹ ti bá wa dá sí, àtẹ̀yin tẹ́ tún máa wò lórí YouTube àwọn àti àbá ti post ẹ̀sùn pátápátá là ń kí pé ẹ ṣeun. Lórúkọ mi àti lórúkọ Àdùfẹ́ Akéwì là ń kí pé ire o, ire kàbìtì.
Tó ẹ̀yin lólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn o. Á pàdé nígbà tí a bá ti kó gbogbo àwọn ìròyìn eléyìí tó ṣẹlẹ̀ ní ẹjọ́ coroner yẹn tá a bá ti kó jáde. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ, tí ó là fi wé.
Kò lábùkù, kò lábùkù.